Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information.
Bàbá mi búrú wọ̀runwọ̀run ni, amen. Èmi náà máa búrú wọ̀runwọ̀run ni. Ojú mi máa lé wọ̀run ni, amen. Yes. Is it that you take it or leave it? Ṣé ẹ rí, mo ń sọ kiri kan fún yín, àfàwọn ìmẹ́lẹ́ nìkan ṣó. Àwọn ni ò ní lè bá Ọlọ́run pé nínú ìjọ yìí nígbà tó bá tó àkókò. Ìwọ tó forí balẹ̀ lónìí, dìde dúró. Àbí ká bẹ̀rẹ̀ láti ìwọ tó ń pín Ìjẹ̀bú tó jẹ́ Ìjẹ̀bú ló ti ń wá. Ok, ó dàbẹ́ pé àwa tó forí balẹ̀ pọ̀ jà wọn tí ò forí balẹ̀. Ẹja jókòó, ẹja jókòó, ẹja jókòó. Ẹ àníwò lẹ̀ sọ fún àwọn tí ò forí balẹ̀ pé kán dìde torí wọn ò pọ̀. Amen. Mo sì ti gbàdúrà fún wọn, mo mọ̀ pé àdúrà wọn máa gbà. Ọ̀sẹ̀ tó ń bọ̀, ohun tó so wọ́n mọ́lẹ̀ lé tán fi pẹ́ yẹn. Torí tó bá jẹ́ kíni, tó bá jẹ́ Tinubu ló sọ pé wá contract ọ̀hún yẹn ẹ wá gbà á láàárọ̀ yìí by 4:30 àárọ̀, àwọn ọmọ mi ti máa débẹ̀. Am I correct? Tẹ̀mítẹ̀mí gbà á bí irú àwa yìí ṣe gbà á ní kékeré nígbà táwọn wọnú rẹ̀. Torí pé tí ẹ bá gbà á, o ò ní late wá sí church. O ò ní rántí ọjọ́ ẹ̀sìn, àkókò ẹ̀sìn, wákàtí ẹ̀sìn, kó jókòó di snookers. Kókó gi méjì àbí gi ńláńlá bọ̀rọ̀ dání kó máa fi tì í. Ẹ̀mí ẹ̀sìn nínú Celestial ò sí nínú rẹ̀, go and develop it. Kó má bàa di bá mi kú jọ, kó má bàa di bá mi kú orí aga. And that is exactly what you should know. Òtítọ́ ni mò ń sọ fún yín nínú Kristi, mi ò ṣèké. Ìwọ tó bá lérò pé àkàrà nìkan ló fẹ́ wá jẹ́ ní Celestial, ó ń ṣe ló mọ̀ pé Ọlọ́run mú ẹ wá láti mú ìmọ́lẹ̀ lọ tàn sínú òkùnkùn tó wà nínú ìdílé rẹ. Àbó mọ̀ pé àjẹ́ wà níbẹ̀. Ó ń ṣe ló mọ̀ pé oṣó wà níbẹ̀. Ó mọ̀ pé ẹlẹ́bọ lóògùn wà níbẹ̀. Ó mọ̀ pé àwọn tó fẹ́ kó jẹ kó má yọ wọ́n wà níbẹ̀. Lọ kíyèsára kó mú ẹ̀sìn lókùnkúndùn. Torí pé ẹ̀sìn yìí ni yóò gbà wá là, ẹ̀tẹ̀ rámẹ́sìn yìí, ẹ̀sìn, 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 ọ̀hà, ẹ̀sìn tí ayé yìí. Ẹ̀sìn, ẹ̀sìn, ẹ̀sìn táyé yóò gbà wá là. Jókòó. Kò sí iye owó tó lè ní tó lè ra ìjọba ọ̀run fún ọ. Kò sí iye ọlá tó lè ní tó lè ra ìjọba ọ̀run fún ọ. Bẹ́ẹ̀ kẹ̀, ayé yìí máa kọjá lọ. Ayé tó gbámú tó dì mú tó wà máyà yìí yóò ṣe kí ni? Yóò kọjá lọ. Lánàá ní ẹni ṣe Zion Gospel ní ìlú Àyèká, Igbódìgbò via Òkìtìpupa, l'Ondo State. Mama Deaconess Agnes iye ìbọ́núwọ̀ mi, aya Ọlátúnjọyè, ọmọ Akíngbùlùgbé, alágbára wọn sùn sínú pósí. Gbogbo ìjọ more than almost 2,000 people wọ́n rìn kọjá mbẹ́, wọ́n juwọ́ sí wọn. Màmá láìlò kò lè fọ́hùn. Màmá kẹ̀ iná ni. Mrs. kò gba nonsense. Tí màmá Tó bá lálàá, tó bá ní nǹkan báyìí lòún rí, tó bá ṣe mistake lọ ṣe kí ni lọ slow jù tí ẹ pa ẹnìyẹn. Ọlọ́run pín ẹ̀bùn yẹn fún wa. Ẹ̀bùn yẹn náà lọ́lọ́run pín fún ọ láti jẹ́ alábàápín ètí ṣe ògo ti ọ̀run láti ayé yìí lọ. Ó ní ẹ̀wọ̀n títọ́ tí mo lá sílẹ̀, ẹ̀wọ̀n iye tí mo pè yín sí. Ẹgbẹ́ àgbélébú, kẹgbẹ́ àgbélébú, kẹtọmọlẹ sínú òkùnkùn ayé. Ẹ jókòó. Káyé lè mọ̀ pé mi lọ́ba ògo. Káyé lè mọ̀ pé mi lọ́ba ògo. Hallelujah.
Hallelujah.
Nítorí náà, ọmọ Ọlọ́run, orí ọ̀fẹ́ lórí gbàtà pè ọ́. Táyà ọ́ sí mímọ́, ta fi aṣọ funfun wọ̀ ọ́ lé ọrùn láti jẹ́ alábàápín ìpè ògo mímọ́ ti ọ̀run láti ayé yìí lọ. Tó bá fọwọ́ yẹpẹrẹ mú, a ó béèrè lọ́wọ́ rẹ̀. Torí wípé mo ṣe rí kì yóò sí lọ́jọ́ náà nígbà tí ó bá di ọjọ́ ìdájọ́. A ó sì béèrè lọ́wọ́ rẹ̀ ipò àti ààyè tí Ọlọ́run fi ọ sí nínú ayé, nínú ìjọ rẹ̀, bó o ṣe lò ó sí, bó o ṣe ṣe sí. Ha! Kí ẹ̀mí àti ìrẹ́ má bàa di aláìní wí. Ìwé Òwe chapter 15, Proverbs 15, read from verse 6, 7, 8, 9 quickly. 6, 7, 8, 9.
Ní ilé olódodo, nílé olódodo.
Mọ́mí, ẹ̀ farabalẹ̀ ká fún mi o.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìṣúra.
Ní ilé olódodo.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìṣúra. Ṣùgbọ́n nínú ọwọ́ ènìyàn búburú ni ìyọnu.
Ní kíni? Má gbẹ má ìgbésẹ̀ lójú.
Ṣùgbọ́n ní ọwọ́ ènìyàn búburú ni ìyọnu.
Hallelujah. Kàwé.
Ètè ọlọ́gbọ́n tán ìmọ̀ kalẹ̀, ṣùgbọ́n àyà aṣiwèrè kì í ṣe bẹ́ẹ̀. Ẹbọ àwọn ènìyàn búburú ìríra ni lójú Olúwa, ṣùgbọ́n àdúrà àwọn ènìyàn dúró ṣinṣin ní dídùn inú rẹ̀.
Hallelujah.
Hallelujah.
Àdúrà àwọn ẹni dídúró ṣinṣin òun ni dídùn inú Olúwa. Bí èmi àti rẹ̀ ṣe jẹ́ alábàápín ìpè ògo yìí, a gbọ́dọ̀ fi ẹ̀mí rí ìrìn àjò wa, ká má lọ rin ìrìn àjò láti inú ẹ̀mí sínú ara. Ní àárọ̀ yìí, nígbà tó fẹ́ gbé ọmọ, àdúrà tá a gbà ní pé a dá ọmọ yẹn padà láti inú ẹ̀jẹ̀ sínú kíni? Sínú ara. A wá gbé láti inú ara, a gbé sínú ẹ̀mí. O gbọ́dọ̀ sá eré ìje rẹ kó o sá láti inú ẹ̀mí àti inú ara sínú ẹ̀mí, nítorí wípé ọ̀run yàtọ̀ sí ayé. Kó o sì tún lè wọ inú ètí ṣe kíni? Ọ̀run lọ, o láti ṣiṣẹ́ ọ̀run sílẹ̀ láti ayé yìí lọ. Ìwọ tó wá dúró lásán láì ṣiṣẹ́, second stanza wọn yẹn ni wọ́n pé ìwọ dúró lásán láì ṣiṣẹ́ kan nígbà táwọn ẹlòmíràn ṣiṣẹ́. Nígbà táwọn ẹlòmíràn ṣiṣẹ́, ojúsàájú, ojúsàájú yóò dópin. Àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́. Ibà ṣe rere, ibà ṣe rere tàbí èrè iṣẹ́ rẹ ní ìwọ yóò gbà. Mọ́wọ́ ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ ẹnu ọ̀nà ṣọ́ọ̀bù ìyàwó olùṣọ́. Ó ń fi ọ̀rọ̀ disturb ọmọ akọrin tó wà ní ẹnu akọrin yẹn, Mariam. Bá a ṣe ń kọrin yẹn tó yẹ kí Mariam concentrate sí orin yẹn. Ìyá ẹ tẹ díẹ̀ tiẹ̀ kò jẹ́ kó mọ orin yẹn. Dìde kó kọrin yẹn tán. Ó yọ ya, dìde kó kọ́.
Mú mic. Quick, quick, quick. Ìyá mi màmá mú mi dẹ́sẹ̀ o. Mo fẹ́ lọ kọrin f'Olúwa. Mọ́mì mi màmá mú mi dẹ́sẹ̀ láyé. Mo fẹ́ lọ sin bàbá mi. Àwọn wíńdò wọ̀nyí mi mọ wá ìlú fi jẹ́. Àwọn wíńdò wọ̀nyí, wòlíì tó tó wọn kò sí. Tó o bá ti sáfẹ́sọ́nà, máa bọ̀ wá sí church. Dúró síbì kan strategic, kó máa wọ àwọn wíńdò. Ẹ rí gbogbo àṣírí ayé yín lè máa rí nínú àwọn wíńdò wọ̀nyẹn. Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Má ṣe kankan láyìíká church yìí, òun bàbá wa church. Tí ẹ̀sìn bá ń lọ, gbogbo ẹni máa rí. Mo ìjókòó yìí sí. Mo ń wo bí tí mo páàkì mọ́tò mi sí, yàtọ̀ sí pé báwo mo ń wọ straight lọ yẹn. Mo ń wọ lójú window mẹ́ yẹn. O ò lè rí alàgbà ṣèkínní dáadáa. Ó ti wà carried away. Yí treble padà sẹ́yìn. Hallelujah. Now, mo fẹ́ kí èmi àti ẹ̀yin mọ̀ wípé kò sí ẹnikẹ́ni tó ń sá eré ìjọba ọ̀run tó jẹ́ fi ohun ayé yìí dí ara rẹ̀ lọ́wọ́. Ìyẹn lèmi àti ẹ̀yin ṣe gbọ́dọ̀ wà nínú ẹ̀mí gidigidi kí a máa ṣe àṣàrò lọ́sàn-án àti ní òru lórí ètí ṣe kí ni ohun tí à ń sọ fún wa àti ètí ṣe ohun tí a gbà nínú ìjọ mímọ́. Láti inú pẹpẹ àwọn àgbààgbà tó wà níbẹ̀ wá dé ìsàlẹ̀ ọ̀dọ̀ àwọn ọ̀pẹ́ rẹ̀, kò sí wọn tó wà nínú ẹ̀mí látọjọ́ tí mo dẹ̀ ti ń kọ́ wọn bọ̀ yìí. Ẹ̀sìn yìí láàárọ̀ yìí, mo ti play part tèmi lẹ́nu ọ̀nà. Ẹlẹ́sìn yẹ kó gbé ẹ̀sìn yìí kó máa gbé. Bá wà ní ẹ̀mí ẹ̀ tí mo bí tó ti pàdé ara wọn, ibẹ̀ ní kẹ́kà fún mi.
Ó sì ṣe nítorí àwọn ọmọ Ísírẹ́lì dẹ́ṣẹ̀ sí Olúwa
Yes. Àwọn ọmọ Celestia dẹ́ṣẹ̀ sí Ọlọ́run.
Ọlọ́run wọn, tí ó ti mú wọn gòkè láti
Èyí tó mú yín jáde kúrò nínú ìkẹ́kọ̀ọ́ èṣù, tó fi aṣọ funfun wọ̀nyí, tó ní kẹ́ má rí wàhálà, kẹ́ má rí ìdààmú mọ́. Ẹ wá dénú rẹ̀ tán. Oh my God. Deuteronomy 15:32 or 32:15, quickly. Ta ló ní máa kà lọ ibi tó kà lọ yẹn? Yes.
Ṣùgbọ́n Jésúrúnì
Ṣùgbọ́n Jésù nù yín jẹun yóò tán.
sanra tán.
Ó wá sanra tán, ó kí tán.
Ó sì tàpá.
Ọ̀rá bò ó tán.
Ìwọ sanra tán.
Ìwọ sanra tán.
Ìwọ kí tán.
Ó kí tán.
Ọ̀rá bò ọ́ tán.
Ọ̀rá bò ó tán.
Nígbà náà nìwọ
Nígbà ẹni wá ń gbọ́ Olúwa Ọlọ́run rẹ.
Tí ó dá ọ.
O kò tún sẹ́sìn mọ́. O tún sìn dédé mọ́. Ó àsìkò àtàbà sọ pé iṣẹ́ kùkùn wà. Hallelujah. Àti iṣẹ́ máa kú. Iṣẹ́ kò ní kú mọ́. Òun ló máa dé. Wọ́n tẹ̀ máa tẹ̀sí pé ètí ẹlẹ́nìjẹ́ mẹ́ta yìí. Ẹ̀ǹgẹ̀ méje. Malikado méje. Ìdá méje lọ́nà méje. Afẹ́fi ṣiṣẹ́ fún gbogbo àwọn obìnrin. Gbogbo àwọn. Hallelujah.
Hallelujah.
Ṣáàdì bá àwọn ọkùnrin nìkan ló ní ìdíṣẹ́ yẹn. Àwọn ọkùnrin ló ní ìdíṣẹ́ yẹn. Nígbà tá a ní kó wà lápò ọjọ́ 3, chọ́ọ̀chì kún fọ́fọ́. Tẹ bá wò wọ́n sí bó ṣe rí, ẹ wo bí chọ́ọ̀chì ṣe rí sí. Look at it. Wọn kì í yé ríbi rè. Wọ́n ṣàmọ́ ríbi lónìí. Olúwa ò ní bá wa wí nínú ìgbóná rẹ̀. Ká.
Wọ́n sì fi òrìṣà mú jowú. Ohun ìríra ni wọ́n fi mú un bínú. Wọ́n rúbọ sí ẹ̀mí èṣù tí kì í ṣe Ọlọ́run.
Lórúkọ Jésù, ẹ̀mí èṣù ò ní lò yín.
Àmín Jésù.
Ẹ̀kọ́ kejì.
Nígbà tí wọ́n sì ti kú.
Yes.
Ọlọ́run náà tí ó dá ayé àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun náà ní tí í ṣe Olúwa Ọlọ́run ohun ayé.
Bẹ́ẹ̀ni.
Kì í gbé ní ilẹ̀ tí a fi.
Kì í gbé ní ilé tí a fi ọwọ́ kọ́.
Bẹ́ẹ̀ ni a kì í fi ọwọ́ ènìyàn sìn bí ẹni pé ó ń fẹ́ nǹkan. Ó ní fi ìyè àti ẹ̀mí àti ohun gbogbo fún gbogbo ènìyàn. Ó sì ti fi ẹ̀jẹ̀ Kánà dá gbogbo orílẹ̀-èdè láti tẹ̀dó sí ojú àgbáyé. Ó sì ti pinnu
Ẹ tọ́jú àwọn ọmọ yẹn jọ.
Àti àlá ibùgbé wọn, kí wọ́n kí ó lè máa wá Olúwa, bóyá bí ọkàn wọn bá lè fà sí i, tí wọ́n ó sì rí i, bí ó tilẹ̀ ṣe pé.
Ẹ jẹ́ kí ọkàn yín máa fà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ ní ìfẹ́ sí láti sìn fún Ọlọ́run. Ẹ ní ìfẹ́ sí láti wá Ọlọ́run, láti pè é lákòókò tó yẹ kẹ́ pè é. God is not a respecter of anybody. Not even your father. Not even my mother. Bó o bá sínú ẹ̀mí, wàá kàn dàbí kíni àlùwàyà lásán. Wàá di aláìníwí nígbà tá a bá pèrè lọ́wọ́ rẹ̀. Celestial sì sọ fún èmi àti wọn pé tọ́jú iṣẹ́ rẹ̀, ìjọ mímọ́, tọ́jú iṣẹ́ rẹ̀, ìjọ mímọ́ lórí òkè. Ẹ jókòó, ẹ jókòó. Ó pẹ̀tẹ́lẹ̀ ojú mi wò iṣẹ́
Lórí ọ̀run.
Nígbà tó bá wọ̀, tó bá béèrè lọ́wọ́ rẹ̀, kí ló ń sọ? Deuteronomy 18 verse 8. Deuteronomy 18 verse 8. Ẹnìkan ṣí ìwé Genesis chapter 22 sílẹ̀. 22 verse 14, 15, 16.
Ìpín kan náà.
Ìpín kan náà.
Ní kí wọn kí ó máa jẹ láìka ẹni tí ó ní ipa títa ogun bàbá rẹ̀. Nígbà tí ìwọ bá dé ilẹ̀ náà
Nígbà tó bá dé inú Celestial
tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ,
tí Ọlọ́run ti pè ọ́ sí.
Kí ìwọ kí ó má ṣe kọ̀ ọ́.
Kádàdà mọ́.
Kí ìwọ kí ó má ṣe kọ̀ ọ́ àti kí ìwọ kí ó má ṣe kọ̀ àti ṣe gẹ́gẹ́ bí ìwà ìríra àti àwọn orílẹ̀-èdè wọ̀nyí.
Bó o bá ti wọnú Celestial tọ́lọ́run kọ́ dé, má kọ́ àti ṣe ìríra, kọ ẹ̀mí ìríra sílẹ̀, rìn pẹ̀lú Ọlọ́run, fi ohun gbogbo sílẹ̀ fún Ọlọ́run lẹ́yìn ìgbà tó bá ti sa ipá tirẹ̀. Wá wò Abrahamu wípé nígbà tí mo gbàdúrà tán, ó ní mo ṣe kí ni? Mo gbójú sókè. Madam, ẹ bá mi kà á.
Abrahamu sì pe orúkọ ibẹ̀ náà ní Jehovah Jireh.
Ẹ Jehovah Jireh.
Bí a ti wí
Hallelujah.
Hallelujah.
Ẹ dáhùn mọ́ ni hallelujah.
Hallelujah.
Ṣé mo ti pẹ́ jù ni? Ìlú bíi tẹ́ ẹ wà yìí là ń pè ní Jehovah Jireh, tó já sí kí ni? Ká.
Bí a ti wí títí di òní yìí, ní òkè Olúwa ni a ó gbé rí i.
Olúwa ọba olùpèsè. Olúwa ọba olùpèsè. Wá pèsè fún àìní gbogbo wa. Máa ṣe jẹ́ kí ojú kò ti wá o. Hallelujah.
Hallelujah.
Nígbà tá a mú yín kúrò nínú ìdílé yín wá, wá sí ẹni ṣe inú ìjọsìn ẹ̀mí mímọ́, kẹ́ ẹ wá sí fún Ọlọ́run, kí ọba tí gbé orí ìtẹ́ rẹ̀ tó orúkọ rẹ̀ tó pé bí yìí ní Jehovah Jireh, Olúwa olùpèsè, yóò wá pèsè fún yín, yóò fi àánú bá yín rìn, yóò fi oore bá yín ṣe.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ wá fọwọ́ yẹpẹrẹ mú. Ẹ pa àwọn àkókò mọ́. Ẹ mọ nǹkan tó kọ̀ sáwọn bàbá wa láti rí ogún ìgbàgbọ́ jẹ. Torí pé àwọn bí ẹsìn ní ìgbàgbọ́ tàbá fúnra ọ̀fẹ́ pé ọwọ́ ní ìgbàgbọ́, ó wàá mọ ìtumọ̀ tí ìgbàgbọ́ jẹ́. Ìyẹn ló ṣe kí àwọn nǹkan wọ̀nyí. I was on a high speed ní àná nígbà tí mò ń bọ̀. The Spirit of the Lord came on me. It moved me round, whispered onto my ear some certain things. Mo wá rí i pé iṣẹ́ ìgbàgbọ́ dára. Ẹni tó bá fi ọkàn kan gbà á láti ayé lọ ni yóò ti máa jèrè ìgbàgbọ́, ló sì máa jèrè tí ṣe kí ni ìjọba ti ọ̀run. Lónìí, wo ọmọ wa tí a bí sínú ìgbàgbọ́, tí Ìgbàgbọ́ wo, the scepter of righteousness will not depart from the land of the tribe of Judah. Gbogbo àwọn tá a bí sínú ẹ̀, àwọn bàbá lè rìn bó ṣe wù wá àti ìyá lè rìn wọnú ẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn tá a bí sínú ẹ̀, orí ni wọ́n fi rìn wọ́n. Wọn ò lè fi ẹsẹ̀ wọn rìn jáde. Ìṣòro dẹ̀ ní fún wọn láti kórí gúnlẹ̀ láti fi rìn. Ẹ̀jẹ̀ kí lè máa pè wọ́n? Ẹ̀tẹ̀ bá rí kó kórí gúnlẹ̀ báyìí, kó kẹ́sẹ̀ sókè, kó máa fẹ́, kí lè máa pè wọ́n? Àǹjọ̀nú tàbí àjẹ́ ọ̀ èmèrè ọ̀ oṣó. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí a tọ́ wọn. Ẹnìkan sí méjì ló ń bímọ, gbogbo ayé ló ṣe kí ni ló ń tọ́. Tọ́ ọmọ rẹ o, ọ̀nà tí ó gbà, tí ó bá ti dàgbà, kò ní kúrò nínú rẹ̀. Ó jókòó sí pálọ̀, kẹsẹ̀ lórí aga bíi bàbá. Ó wá pé ọmọdé yẹn, àlàáfíà bọ́bí lọ́sọ́dọ̀ ìyá rírí bámi ra sachet. Sọ pé já.
Já.
Sọ pé já. Sọ pé já.
Já. Já.
Lára sachet fún mi, fẹ́nu jẹun. Lọ́sọ́dọ̀ ìyá rírí ra St. Maurice fún mi, white in white, àbí ṣebí white white ni? Sọ pé já.
Já.
Owó bó ṣe pé sọ pé já.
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 Ní ṣe tá, sọ pé já.
Já.
Amen.
Amen.
Máa mú tí o ọmọ Celestia. Ẹ sà. Máa mú tí o ọmọ Celestia. Ẹ̀rù tó ń bà mí fún èso yìí sì ni pé bàbá ẹ̀ producer ni. Ọjọ́ Easter Monday, mo wà lókè lémi mẹ́gbà, mo rí bàbá tó sáré lọlé. Ó lọ gbé ìgò ràbínà ńlá yẹn wá. Amen. Àwọn akó àwọn kọ́ọ̀pù pupapupa disposable yẹn okùnlé. Nípa èyí tí í ṣe ìgbàgbọ́ àti ìrínisí yín lóde bàbá, nípa ìrínisí yín, bí àwọn ọkọ yín tí ẹ̀ ń ṣe àìgbọràn sí ọ̀rọ̀ náà, ẹ jẹ́ ká lè fi ìgbàgbọ́ yín ṣe kí ni, ká lè fi gbà wọ́n ká. Máa ń jẹ́ kí ọ̀ṣọ́ rẹ kó jẹ́ ọ̀ṣọ́ òde. Mọ́mí, àwọn bíi láwọn ọ̀gbọ́n English yìí.
Nígbà tí wọ́n bá wo ìwà rere.
Ṣé kò yẹ kẹ́ gbọ́ English ni? Torí gbà mọ́ sọ ẹ̀ sọ ẹ̀ wà ẹ̀ tí ẹ̀ wà kárí léwé. Bẹ́ẹ̀ni gbẹ̀yìn ni mò ń bá sọ̀rọ̀. Ẹ́ nígbà tí
Wọ́n bá wo ìwà rere.
Tó bá wo ìwà rere yín.
Tí ohun tí ẹ̀rù yín.
Tí òun ti ẹ̀rù Ọlọ́run tó wà lára yín.
Ọ̀ṣọ́ ẹni tí kì yóò
Ọ̀ṣọ́ kó má jẹ́ ọ̀ṣọ́ òde.
Ti irun dídì.
Tí irun dídì ẹlòmíì nínú ẹ̀ ogun ní ẹ̀dá ibi. Hallelujah.
Hallelujah.
Ó dé bẹ̀bẹ̀rẹ̀ ìdí, ta ló lọ́ọ́ ta yẹn? Ok, màmá yẹn ó lọ jẹun. Ọmọ tí ń jà ń kún wọn, yes. Ẹ̀yin mẹ́sàn-án wọlé kọ́ lóyún o. Ìwọ́n tó ti ní tiẹ̀ náà sì ní jẹun. Ẹ̀yin mẹ́sàn-án. Ẹ̀yin mẹ́sàn-án. Mẹ́rin ti ní lórúkọ Jésù ẹbí pọ̀.
Jésù.
Ọjọ́ tẹ̀lé máa bí wọ́n máa wà lé. Yes, máa wà lé. Mi ní jìnnà. Yes. Yes. Àwọn mẹ́ta kan máa join church yìí láìpẹ́ yìí, ọmọ náà wá bọ̀, Ọlọ́run máa fún wọn lọ́mọ.
Jésù.
Wọ́n kó ọmọ mẹ́ta wá. Wọ́n kó ọmọ mẹ́ta wá níwájú olú ìjọ mímọ́. Wọ́n kó ọmọ mẹ́ta wá lórúkọ Jésù, Olúwa yóò wo àwọn ọmọ náà.
Ìwọ tó ti ní wàá ní. Ìwọ tó ti ní wàá bí láyọ̀. Olúwa sì máa wà wò ó. Kàwé.
Àti ti wúrà lílò.
Máa jẹ́ kó jẹ́ góòdì. Góòdì ló jẹ́ wúrà. Ẹ̀hẹ́n.
Tàbí ti aṣọ wíwọ̀.
Tàbí àwọn aṣọ jíjìnjìn. Yes.
Ṣùgbọ́n kí ó jẹ́ ti ẹni tí ó farasin ní ọkàn.
Tó farasin, tó pamọ́.
Farasin ní ọkàn.
Tó farasin. Yes.
Nínú ọ̀ṣọ́ àìdíbàjẹ́.
Ọ̀ṣọ́ àìdíbàjẹ́ ìwà rere.
Ti ẹ̀mí tútù àti
Ẹ̀mí tútù, ìrẹ̀lẹ̀. Kàwé.
Àti ẹ̀mí ìdákẹ́jẹ́.
Ìdákẹ́. Yes.
Èyí tí í ṣe iyebíye níwájú Ọlọ́run.
Ó jẹ́ iyebíye níwájú Ọlọ́run. Ẹ̀yin ọkọ, mo ti sọ fún yín, ẹ fi ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ìfẹ́ bá aya yín lò. Bí okun ọba wà tó fẹ́ intrude yín tàbí tó fẹ́ kó yín sí tàbí ọmọ ọjọ́ mẹ́jọ, ẹ fi ẹ̀mí gbé, ẹ report ẹ̀ sí ìkáwọ́ Ọlọ́run, kọ́lọ́run lè ṣe àkóso rẹ̀. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ olùtùnú, Olúwa yóò fi ta yín lọ́rẹ. Ó ṣàmì mo lọ, Ọlọ́run yóò fi ta yín lọ́rẹ. Ókè fún ọ̀dọ́ bá rámì ńlá mẹ́ta ṣe, Olúwa yóò fẹ̀mí olùtùnú ta ọ lọ́rẹ.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jésù Olúwa wa.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.